Gbogbo state tí ń bẹ lókè ọya tó dàrú, kí ló rí ṣe sí? State wo ló wà lókè ọya tó lálàáfíà? Ẹ̀ńtà làáfíà lè rẹ̀ òtò lẹ́yìn wá tún lọ bá má bá lẹ̀ gbowó wà láì kò sí ní tẹ́ ẹ fẹ́ fi wẹra yín mọ́.
Ẹ kú dédé àsìkò yìí. Ìròyìn lérèfé ló ń dé sí ojú ìwòran yín láti ìkànnì Yorùbá Broadcasting Network (YBN) lórí ẹ̀rọ ayélujára. Ọláyẹmí Adéwùnmí Òwúrúbútú lórúkọ tèmi. Ẹ má gbàgbé pé ẹ lè tẹ YBN sórí nọ́mbà tó ń lọ lójú fọ́nrán yín. Ilé-ẹjọ́ ti sọ fún ìjọba àpapọ̀ wípé ìjọba àpapọ̀ ò gbọdọ̀ yọ owó tó lé ní 400 mílíọ̀nù dọ́là eléyìí tí wọ́n ń pè láti lò fún sísan àjẹ́lẹ̀ gbèsè àwọn ìpínlẹ̀. Ìjọba àpapọ̀ ni ó ti sọ wípé òun fẹ́ máa yọ 418 $418 billion lóṣooṣù nínú àpò ìṣúná àwọn ìpínlẹ̀ láti lè jẹ́ ọ̀nà ìdápadà àwọn owó tí wọ́n yá, ṣùgbọ́n tí àwọn àpapọ̀ ìpínlẹ̀ 36 lórílẹ̀-èdè Nàìjíríà parapọ̀ gbé ìjọba àpapọ̀ lọ sílé ẹjọ́. Ní báyìí, ilé-ẹjọ́ gíga ní ìlú Àbújá tí adájọ́ Inyang Ekwo tó léwájú fún ó ti dá ìjọba àpapọ̀ lọ́wọ́ kọ́ láti gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Ọ̀ṣínbàjò ti tọ́lẹ̀ láfọlọ́runṣẹ̀rí wípé ọ̀rọ̀ àhesọ lásán ní gbogbo ohun tí àwọn ènìyàn ń sọ wípé òun ni òun ní ilé alájà 21 tó dà wó ní Gerrard Road ní Ìkòyí, ìlú Èkó. Nínú àtẹ̀jáde tó fi síta látọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ìyẹn Àkàndé Ọláolú, ó ní ọ̀gá òun ò mọ̀ nípa ilé alájà 21 tó dà wó nílùú Èkó àfi bí ìròyìn ẹlẹ́jẹ̀ ṣe bẹ́ sílẹ̀ wípé ó dà wó. Bákan náà ló jẹ́ wípé igbákejì aláṣẹ Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ó ń dáwọ́ ìjọba ìpínlẹ̀ Èkó dúró láti gbé ìgbésẹ̀ tó yẹ lórí ilé náà káṣìírí ó má bàa tú. Sheikh Imam Muideen Bello ló ti béèrè ìbéèrè ńlá lọ́wọ́ Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì, Ọ̀ọ̀nìrìṣà tilé-Ifẹ̀ wípé kí ni èrèdí tó fi lọ́ọ́ ṣe àbẹ̀wò sí aláṣẹ Muhammadu Buhari láì fi tó àwọn ọba aládé tó kù létí, nítorí òun ló fa gbogbo àhesọ àtọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ wípé Ọ̀ọ̀nìrìṣà ó ti gba owó kọ́bẹ̀ lọ́wọ́ aláṣẹ Muhammadu Buhari.
Tó dàrú, gbogbo state tí ń bẹ lókè ọya tó dàrú, kí ló rí ṣe sí? State wo ló wà lókè ọya tó lálàáfíà? Ẹ̀ńtà làáfíà lè rẹ̀ òtò lẹ́yìn wá tún lọ bá má bá lẹ̀ gbowó wà láì kò sí ní tẹ́ ẹ fẹ́ fi wẹra yín mọ́. Ọba mélòó lẹ bá ṣe mítìlì ńlẹ̀ Yorùbá kẹ́ tó lọ bẹ̀? Ẹ mọ̀ ṣé ẹ mọ̀ túmọ̀ ipò tẹ́ ẹ wà ní? Ẹ mọ̀ túmọ̀ orí àga tẹ́ ẹ wà? Ọba alẹ, ọba ńláńlá alẹ Yorùbá mélòó bíi tiyín lẹ ṣe mítìnì pẹ̀lú ẹ̀kẹ́ tó rà Àbújá?
Sheikh Imam Muideen Bello ó wáá rọ àwọn ọba aládé kí wọ́n mọ ipò tí wọ́n wà nítorí àgbà ọ̀jẹ̀ kì í ṣòro bíi èwe o, àti wípé báwo ni ènìyàn tí ilé rẹ̀ ò tò ó ṣe máa wáá jẹ́ olùdámọ̀ràn fẹ́ni tílé tirẹ̀ ń tò. Ó ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní àríwá orílẹ̀-èdè yìí, kí ni ìgbésẹ̀ eléyìí tí aláṣẹ Muhammadu Buhari rí gbé sí i kó tóó di wípé Ọ̀ọ̀nìrìṣà wá tẹkọ̀ létí láti lọ́ọ́ pè é fún ìdásí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ká má dènà pẹnu, Sheikh Muideen Bello ni ó ti wá sọ wípé kí gbogbo ènìyàn parapọ̀ nítorí pé Sunday Adéyẹmọ tí wọ́n mọ̀ sí Sunday Ìgbòho ó nílò ìfọwọ́sowọ́pọ̀ gbogbo alágbára nílẹ̀ Yorùbá, àwọn Mùsùlùmí àti gbogbo onígbàgbọ́ nínú ààwẹ̀ àti àdúrà kó tóó di wípé àwọn Fúlàní wọ́n jogún gbogbo ilẹ̀ Yorùbá, nítorí tó bá rí bẹ́ẹ̀ kò lè rọgbọ.
Ńgbà wọn pa bọ́dọ̀ dé, kí ló dé tẹ̀ lọ bẹ̀? Ńgbà wọn pa àwọn èèyàn tí wọ́n jí àwọn èèyàn gbé, kí ló dé tẹ̀ lọ bẹ̀? Ẹ wá ní ó jùlẹ̀, má dákun, má jùlẹ̀ o. Ìwọ lọ́lọ́run gbé dìde o. Má jùlẹ̀, má tẹ̀lé wọn o. Má tẹ̀lé àṣẹ tó bá wí o, má tẹ̀lé o. Gbogbo bí ọba tí ní kógun fẹ́ máa jà wá, ẹ máa lọ ọbẹ̀. Ẹ kóra yín jọ, gbogbo ẹ̀yin alágbára alẹ́ Yorùbá, ẹ kóra yín jọ, ẹ máa ẹ sọpọ́ọ̀tì ọmọkùnrin. Ẹ̀yin àfa, ẹ̀yin mùsùlùmí pátá, ẹ fàdúrà sọpọ́ọ̀tì ẹ̀. Ẹ̀yin kìrìsìtẹ́nìtì pátá, àwọn biribiri tẹ̀ sọ̀rọ̀ ayín sí bógun bá dé, Ẹ̀yin ọmọlẹ́yìn Jésù, ẹ ṣọ́ra yín nú àwẹ̀ biribiri o. Wàláhi bìláhi, tí àwọn Fúlàní yìí bá ilé bẹ̀rẹ̀ sí sọ bọ́ǹbù wọn ṣe ń sọ lókè ọ̀ya, wàláì ogun yóò ju ti coronavirus lọ, torí pé kò sẹ́ni tí ó bòde. Ṣebí corona ń fi nǹkan bomú, ṣẹ̀dákùn kí lẹ fẹ́ fi bo bọ́ǹbù.
Yàtọ̀ sí àwọn ẹ̀sùn tí wọ́n fi kan Aṣòfin Andy Uba, ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n tún fi kàn án lásìkò yìí. Wọ́n ní owó tùlùtùlù tó jẹ́ bílíọ̀nù 2.4 náírà ní Andy Uba tó jẹ́ aṣòfin tẹ́lẹ̀ ló ti tẹ̀ mọ́lẹ̀ o. Ó sì tún jẹ́ adíje du ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Anambra. Ìròyìn ní owó yìí ló gbà lásìkò ìṣèjọba aláṣẹ tẹ́lẹ̀ Goodluck Jonathan, ṣùgbọ́n tó jẹ́ wípé nítorí ó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari, ńṣe ni wọ́n gbójú fo gbogbo ìwà eléyìí tí Andy Uba ti hù sẹ́yìn tẹ́lẹ̀. Ọ̀gbẹ́ni Débọ̀ Adébáyọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Mr Macaroni, Freaky Freaky Baby, you are doing well, òun ló ti sọ ìrètí tí kò fi lọ sí ibi ìpè eléyìí tí igbákejì aláṣẹ Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò pe ẹgbẹ́ àwọn adẹ́rìn-ín-pòṣónú eléré lórí ẹ̀rọ ayélujára, ìyẹn comedy skit. Ó ní òun gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn, òun ò fẹ́ ní nǹkan ṣe pẹ̀lú àwọn adarí lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe fi sí orí ẹ̀rọ abẹ́yẹfò Twitter, ó ní lóòótọ́ ni ìwé ìpè dé ọwọ́ tòun wípé kóun wá, ṣùgbọ́n òun ò fẹ́ ní ohunkóhun ṣe pẹ̀lú àwọn adarí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìdí rèé tí òun ò fi lọ. Bẹ́ẹ̀ sì ni ó fajúro sí ọ̀rọ̀ kòbákùngbé tí àwọn ènìyàn ń sọ sí àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n lọ ṣe àbẹ̀wò sí igbákejì aláṣẹ. Ṣàngókúnlé ni ó ti jẹ́wọ́ wípé òun tẹ̀lé ọ̀rẹ́ òun Ismail Rahimi lọ sílé ọ̀rẹ́bìnrin rẹ̀ ní ọ̀nà àti bá a kọ́ lẹ́kọ̀ọ́ nítorí pé ó ń gbowó lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀ láì gbà fún un. Ṣàngókúnlé ni ó sọ fún àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun wípé ọ̀rẹ́ rẹ̀ Rahimi ni ó ti sọ wípé láti bí oṣù 6 ni ọmọbìnrin náà ti ń gbowó lọ́wọ́ òun, tí ọmọbìnrin náà ó sì kọ̀ láti fẹ̀yìn lélẹ̀. Ó ní pẹ̀lú gbogbo ìgbésẹ̀ eléyìí tí ọ̀rẹ́ òun ti gbé yìí, èsì tí ọmọdébìnrin náà tó fún òun ni wípé òun ò ní ohunkóhun ṣe pẹ̀lú ẹnikẹ́ni tó ń lu jìbìtì lórí ẹ̀rọ ayélujára. Ó ní lẹ́yìn ọ̀rẹyìn òun tún wá rí wípé ìmọ̀ ń fagbó. Ó ní ibẹ̀ ni inú ti bí àwọn táwọn sì fi igi ṣe ìbọn láti lọ́ọ́ ká a mọ́lé, níbẹ̀ làwọn sì ti fi tìpátìkúùkù bá a ní àṣepọ̀. Ó ní kẹ́ẹ̀dẹ̀ máa wò ó, ìgbádùn ìṣẹ́jú 3 péré ń lòun mọ̀ ṣe kó tóó di wípé òun dìde lórí ọmọdébìnrin náà. Ó ní ìṣẹ̀lẹ̀ yìí ń lọ ṣẹlẹ̀ ní agbègbè Kájọlà Ilé nílùú Òṣogbo ní nǹkan bíi aago 7:30 àṣálẹ́. Ní báyìí, Ṣàngókúnlé àti ọ̀rẹ́ rẹ̀ wọ́n wà ní àgọ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun níbi táwọn méjèèjì tí wọ́n ti ń wò pàkòpàkò bí ìgbà tí màálùú tó rí ọ̀bẹ. Kò ní jù báyìí lọ fún ìròyìn péréte fún ti òní. Lágbára Ọlọ́run, a ó ní pàdé ayọ̀ nígbà míì, ṣùgbọ́n má gbàgbé wípé tó o bá ti kẹ́fí ohunkóhun tó lòdì sí ààbò ní àyíká àti agbègbè rẹ, tètè kàn sí àjọ agbófinró tó súnmọ́ kí wọ́n lè gbé ìgbésẹ̀ tó tọ́ àti eléyìí tó yẹ. Ọláyẹmí Adéwùnmí Òwúrúbutu lórúkọ tèmi. Ìpàdé wa bí oyin tó bá dìgbà míì. Ẹ ṣeun.
Yorùbá Broadcasting Network fún ìgbèdìde àṣà Yorùbá.